Yes, salamu alaikum ẹ̀yin tèmi ní sunan El Hadji Aboki wey you already know. Ṣẹ́rí Yorùbá ló sọ̀rọ̀ ló pa òwe. Ó ní kàkà kí eku má jẹ chinchin, á fi ṣòfò dànù ni. Ṣẹ́rí Yorùbá ló tún sọ̀rọ̀ ló pa òwe. Ó sọ pé irun mú lóko kò ṣe ọ̀ǹtù. Ṣẹ́rí Yorùbá ló tún sọ̀rọ̀ ló pa òwe. Ó sọ pé igi gógóró má gbomi lójú àti òkè kòtò là á ti wò. Ṣẹ́rí Yorùbá ló tún wá sọ̀rọ̀ ló pa òwe. Ó ní àìgbọ́pá làwọn òkè Ifá kan ò sí ní Kwara. Orúkọ tèmi ni Ọpẹ́yẹmí Kazeem, tí àwọn èèyàn mọ̀ sí El Hadji Aboki, àwọn kan dẹ̀ máa ń pè ní Iceman Concept. I had the opportunity going to LTV8. So my first time meeting èèyàn ní LTV8, kí Ọlọ́run bá foríjì, kó bá fọ̀run kí Baba Suwe. I met Baba Suwe, but mo kéré gan gbà yẹn. So nígbà tí mo pàdé Baba Suwe, tí mo sọ fún wọn ní àmọ́ I met Atóríṣe. Atóríṣe náà encourage mi, òun náà fún mi lówó kí n máa lọlé. Ní movie industry, ẹni tí máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni Brother Abdullateef Adédìméjì. Òun ni mo máa ń rí tó máa ń inspire mi gan. But tó bá jẹ́ pé ti skit line báyìí ni, Brother Shaggy àti MC Lively. Tó bá jẹ́ ti line ní tèmi ṣe ni, mi ìwà àwòkọ́ṣe anybody. I created my own. Tèmi rí ni pé most of those people who are ahead tá a máa wò lókè, they don't want to support. Wọn sábà rí àwọn tó wà nísàlẹ̀. Ó lẹ́nìkan náà tó dẹ̀ máa ń wọ́n mind mi kí n pàdé, òun ni apá àti pàdé dáadáa before he blow.